Oríndowó yẹn, kí ni nǹkan?
Motive tó wà behind it.
Yes, mo fẹ́ kí ẹ jẹ́ káwọn èèyàn mọ̀.
Ok, mo ti ń kọ́ lọ.
Wọ́n ní pé number 13 àbí nǹkan, pé wọ́n ní ibẹ̀ yẹn lẹ ti wrong. Tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà Pé ibẹ̀ lẹ ti dárúkọ Alhaji Barrister.
Number 13. No. If you are an author, you will keep the selling point of your book to a particular spot. You don't discharge because you want to state. Because I want to present Alhaji Barrister as the head. Màá kọ gbèsè number one. Mo ní story tí mò ń sọ bọ̀. Don't forget. Ohun kan tí mo kọ yẹn, story ni. Olúwayé Fújì, mo gbére tá Ọlọ́run ló ṣọlá Fújì bó ti rí. Àyìndé Wàsíù ẹ̀rù dúpẹ́. Tó bá wá dúpẹ́ orí àgbà mi sí o. Amdáwá ṣùkúrà, mo dúpẹ́ dúpẹ́ o. Ìbá gbogbo àwọn tó ti ń lu fújì láti jọ́rí. Látàyè àjísàárì, ayé àjíwèrè. Kó tó wá dáyé fújì ti sẹ́yìn o. That was the composition. Mo dẹ̀ bẹ̀rẹ̀ lórí ìbá Síkírù mi ọmọ bí ìbá lọ́ọ̀fín èrìyà ìbàjádìgà ní ìlólúwọlé, àwọn tó kọlù fújì látàjíwèrè.
Kò ń ṣe fújì tí Barrister dá lélẹ̀ Ok.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù o.
Ó pọ̀, ó pọ̀.
Ẹ ní sùúrù o.
Number one. Number one.
I don't want to dwell into argumentative point tí ó ti ń jà ràn ìrànyìn lórí ọ̀rọ̀ ṣe fújì kò ṣe fújì. Because púpọ̀ náà àwọn èèyàn tó ń gbọ́rọ̀ wa, elétí kan ló pọ̀ jù tán fẹ́ ready láti fi etí kejì gbọ́ nǹkan tó ń sọ.
Ó pọ̀ o. Ó pọ̀, ó pọ̀,
Wọn kì í fẹ́ engage in intellectual
discussion.
Ó pọ̀. Number one.
Because they know the fact, they want to take it out. If gbogbo nǹkan tí ò bá prove point mi, ẹ jẹ́ ká kọ́kọ́ padà. You have a megaphone, you have a megaphone to go into public and make enquiries. How many years back tó ti ń jí ajíwèrè ajísàrè ní Lagos Island, tí Àgàràwù ti ń jẹ́ Fújì láwà?
Tẹ́yìn dẹ̀ sọ pé ẹ ṣe junior.
Tẹ́mi dẹ̀ jẹ́ junior category fún Alhaji Barrister, dẹ̀ wá ṣe competition ní Lagos Island nínú Ọ̀nọ́là 1966.
Pọ̀, ó pọ̀, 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 ó pọ̀ o. Ó pọ̀, ó pọ̀.
He said his story, báwọn ṣe wá sẹ́kọ̀ọ́ 1966 táwọn wá ṣe competition. Now ẹ lọ sí Lagos Island.
Ó pọ̀.
Alhaji Ọládọ̀sù, gbogbo wọn tó jẹ́ organizer of Ramblers, wọ́n ìwà bí ṣe sọ, àtàwọn bàbá bàbá míì tó ti kú, tí wọn ò dẹ̀ nítorí ìjẹkújẹ support ìsọkúsọ tí Wàsíù bá tiẹ̀ sọ, táwọn máa sọ bó ṣe yẹ àti bó ti tọ́. Kí ni à ń jẹ́ lágàrà wù Fújì láwa? I don't want to talk on whatever Alhaji Barrister has said. I don't want to touch it.
Ó pọ̀, pọ̀.
Mo ti sọ láti ìbẹ̀rẹ̀, but ẹ jẹ́ kí mi náà pàkíyèsí yín sí àwọn interview kan tí Alhaji Barrister ti grant, when an interviewer asked Alhaji Barrister regarding to Fuji or no Fuji.
Ó pọ̀, ó pọ̀, Pọ̀. Number one.
Alhaji Barrister mentioned that yes, ní Lagos Island there is a name of Fuji tó ń jẹ́ ní Lagos Island. He said it. Do you want to tell me upon this your program you've never heard that interview?
Ọ̀gá mi Sulaiman Adégbènrò Kọ́sọ́lé gbádùn, àwọn náà ṣe interview yẹn, and I have the video.
I was all alone.
Ó pọ̀, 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 ó pọ̀.
That was 1966.
Ó pọ̀, ó pọ̀.
Then I started to sing. I tried how can I be able to convince people that this, what do I call this music?
Pọ̀. Number one.
I'm changing from Were. Were is purely for Muslim, and it's only 30 days at the time of Ramadan. After that 30 days, no more till next year. But people has been encouraging me to turn it to professional. Then how do I call my type of music? One music has been played in Lagos at that time by Olaigbade, Esaka, Olaigbade, Saka Olaigbade, Jolly Lawa, Bashir, Bashiru Abinoye. That happens to be my senior brother. And my senior brother as well, Alhaji Kawu Aminu.
Baba Aralia, lots of those big, big and old people has been playing one sort of music in Lagos at that time, as at 50s, called Fuji music. But this is not the type of Fuji music they are playing. The name of that music was that Fuji was fading out while we are growing. So I decided, what do I call it, Fuji music or what? And then I remembered there's a mountain in Hong Kong that is named after Fuji, and it happens to be a mountain of love. So I decided to name that my type of music Fuji music because of that two reasons: the fading away of that name, that type of music being played in Lagos, and because that mountain is mountain of love, and what really I want my music to be is nothing but music for love. So I decided to borrow that name. So I really borrowed that name. Then when I turned Were music, when I turned it to Fuji, to professional music, then I renamed it Fuji music. That was in 1966.
What Alhaji Barrister said.
Bẹ́ẹ̀ ni sà.
So I don't want to talk about it anymore.
Wọ́n dẹ̀ dárúkọ Saka Láìgbàdé.
If you said to me, you heard about it from Alhaji Barrister.
Yes.
So now, on that basis, I did not bother to want to touch what Alhaji Barrister might have said. I stand to recognize in totality effort of Alhaji Barrister from the day one, from Ajiwere Ajisari to turning point of Fuji, because gbogbo àwọn míì tó jọ jẹ́ contemporary nígbà yẹn, ìmíì lọ sí di sakara, ìmíì pull out, kò tiẹ̀ kọrin mọ́. Irú àwọn Sàkálàgbàdé tó ń lọ jáde wéré yẹn gbà yẹn, sakara ni Sàkálàgbàdé lọ sí díẹ̀ náà, and some others. Then mo tọ́jú key point mi sí story mi tí mò ń sọ bọ̀. Mo wá dárúkọ àwọn tí mo dárúkọ, gbogbo àwọn tí ń dárúkọ síwájú yẹn, ìmíì tó bẹ̀rẹ̀ orin kíkọ lẹ́yìn Alhaji Barrister ló pọ̀ jù. Ṣùgbọ́n nítorí pé story ni mò ń sọ bọ̀, nígbà tí mo wá gbé dé orí story yẹn pé kó tó wá dórí Agbájé Lọ́lá Bàrúsátì mi o, Dr. Sikiru mi Àyìndé Adé o, Bàrúsátì mi ìbà ẹni mo ṣe, Agbájé Lọ́lá dẹ̀ǹdẹ̀ gbò, orí ẹ̀ ṣá ní ìrètí yí padà, orí ẹ̀ ní ìrètí yí padà. It was the turning point. Òun ni star tó champion cause yẹn. That was my story, and I never mentioned Kollington's name before him. Was after Barrister I mentioned Àyìnlá Kollington Kọ́láwọlé Kébé Kwara mi ìbá ni mo ṣe o. Ní àsìkò tí mò ń ṣe record yẹn, àmọ́ nǹkan tó wà ńlẹ̀ is squabble between Alhaji Barrister and Alhaji Kollington. Sometimes I'm trying to balance what I want to present. Àwọn àgbàlagbà náà ní bọ́mọdé ò bá bá tàn, Àbárọ̀bá.
Àbárọ̀bá.
Lẹ́mi ìbá tiẹ̀ bá tàn, màá ìbárọ̀bá n tó bí Fújì la wà ní Àgàrà o lẹ́nu àwọn leaders nígbà tó èmi di star artist tó lead group yẹn ní àsìkò yẹn. O kàn lè dédé jáde wéré, o máa ní mentor, o máa ní community tó push it out. Alhaji Kollington, Apa Road làwọn wà, road làwọn wà, and so many others. N tí mò ń sá fún láti jọjọ́ yìí òun ni pé mi ò fẹ́ lọ touch on certain thing that àwọn elétí kan tó máa bá mi yí sí nǹkan míì. All to the glory of God, to the honour of Alhaji Barrister. I'm a face of Barrister in many ways.